Kọ́ mi alágbè o, ẹ má lé mi jáde o, I just want to buy.
So what's the past tense of swim?
Swim.
Yeah, past tense of swim.
Swim.
Ma?
Swim.
Swim is swim. So I want to swim tomorrow. I have swim yesterday.
Yes.
Ah.
The past tense of swim. Ah. I don't know. Can't even imagine. Swim. Ah. Can't even think of that.
Oh yeah, what's the past tense of swim? Ma? Tense. Like, what's the past tense of swim? Swam. Ma? Sir?
Swam.
Swam, wow. Okay. So what's the past tense of swim?
Swam.
You all going to be professor.
Past tense.
Past tense of swim.
Past tense for swim.
Kí ẹ máa wẹ̀.
Kí ẹ máa wẹ̀. Back up.
Back up as in kí ẹ wẹ̀.
Kí ẹ wẹ̀. Kí ẹ wẹ̀ síwájú kó wẹ̀ sẹ́yìn. Kó wá lúwẹ̀ẹ́ nínú odò kó sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ́jà.
Tí o bá wẹ̀ síwájú ní front tense.
Front.
Tí o máa lọ sẹ́yìn ní past.
Back up. Yes.
Ẹ kàwé, ẹ kàwé.
Yes.
Oríṣiríṣi oríṣiríṣi.
Jesus.